Ìwòyí, èyí ni ìròyìn tí a mú wá sétí ìgbọ́ yín láti iléeṣẹ́ Wisdom Yard Online TV. Ọdúnayọ̀ Adélèrè lóníròyìn yín. Síwájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ikú yá ju ẹ̀sín lọ ni mo ṣe dáná sun ara mi. EFCC mú òṣìṣẹ́ ìjọba Kwara tó fún ọmọ ìjọ 23 ní ayédèrú iṣẹ́. Ìpolongo ìdìbò 2023 gbéra sọ, wo nǹkan tí àwọn olùdíje kò gbọdọ̀ ṣe. Ikú yá ju ẹ̀sín lọ ni mo ṣe dáná sun ara mi. Ọjọ́ 23 oṣù kẹsàn-án ní ìròyìn ọkùnrin kan tó fẹ́ gbẹ̀mí ara rẹ̀ gbòde kan. Orúkọ ọkùnrin náà ni Muritàlá Afọlábí tó jẹ́ ẹni 30 ọdún. Ìròyìn ní ọkùnrin náà ṣàdédé gbé epo bẹntiró tó sì dà sí gbogbo ara rẹ̀ tó sì ṣáná sí ara rẹ̀. Èyí ló mú kí àwọn oníròyìn kàn sí ọkùnrin náà ní ilé ìwòsàn tó wà ní ìlú Ìrè ní ìpínlẹ̀ Ọ̀ṣun láti fìdí ohun gbogbo tó ṣẹlẹ̀ gangan múlẹ̀. Nígbà tó ń ṣàlàyé ohun tó mú ṣe ìpinnu láti pa ara rẹ̀, Àfọlábí ní ní ìgbà tí òun jókòó tí òun ro ìgbésí ayé òun ló mú kí òun pinnu wípé ikú yá ju ẹ̀sín lọ. Tí kò bá tíì sí ọjà báyìí ni gbogbo nǹkan máa ń sú mi. Àfọlábí tó ní iṣẹ́ àwọn tó máa ń fẹ́ táyà ni òun ń ṣe ṣàlàyé ìdí tí òun ṣe wà ní ṣọ́ọ̀bù tí alájẹ́ kò sì wá ní ìrònú máa ń pọ̀ sí tí ó sì máa ń fa èròkerò sí òun lọ́kàn. Ó ní ìdí nìyí tí òun fi lọ ra epo bẹntiró tí òun sì lọ sí inú igbó kan láti dáná sun ara òun. Fúnra mi ni mo lọ ra epo ní ilé epo, kì í ṣe àárín ìgboro ni mo ti ṣe, inú igbó kan ni mo lọ. Mo wá da epo náà sára tí mo sì ṣáná sí i. Àfọlábí ṣàlàyé pé àwọn ènìyàn tó rí òun níbi tí òun ti ń jóná ni wọ́n sáré dìgbàdìgbà láti dóòlà ẹ̀mí òun. Ó ní àwọn ènìyàn náà ló sáré pa iná náà kí wọ́n tó gbé òun lọ sí ilé ìwòsàn. Àfọlábí ní kì í ṣe wípé òun jẹ ènìyàn lówó tàbí òun wọ okùn gbèsè kankan. Ó ní ìyàwó tí Ọlọ́run jogún fún òun ní àgbélébùú tó ń da ìgbésí ayé òun láàmú. Ó ní èpè ni ìyàwó òun máa fi ń gbé òun ṣẹ́ lójoojúmọ́. Ó ṣàlàyé pé ní kété tí àwọn bá ti jí ní òwúrọ̀ báyìí ni ìyàwó òun máa gbé igbá èpè bọnu tí kò sì ní fi ọ̀kan pé méjì fún òun. Tí mo bá kí káàárọ̀, èpè ló máa fi ń dá mi lóhùn. Nínú oṣù keje náà ni a fẹ́ra wa, àmọ́ èpè ló fi ń bá mi gbé láti ìgbà tó ti kó wọnú ilé mi, kódà kò tíì bímọ kankan fún mi. Tí mo bá sọ̀rọ̀ ẹyọ kan, èpè 10 ló máa fi dá mi lóhùn, ó sì ti mọ́ lára. Àfọlábí tẹ̀síwájú pé nítorí èpè tí ìyàwó òun máa ń gbé òun ṣẹ́ ló ṣokùnfà tí òun kì í fi sùnlé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Bákan náà ló ní òun ti lọ fi ẹjọ́ ẹ̀ sun àwọn mọ̀lẹ́bí, ṣùgbọ́n kò sí ìyàtọ̀ nínú ìgbésí ayé rẹ̀. Nígbà tí akọ̀ròyìn béèrè lọ́wọ́ Àfọlábí wípé kí ló dé tí kò fi fi ọ̀rọ̀ rẹ̀ lọ ènìyàn kó tó gbèrò láti gbẹ̀mí lọ́rùn ara rẹ̀, ó ní wípé òun ṣe bẹ́ẹ̀. Ó ní gbogbo àwọn tí òun sọ fún ni wọ́n gba òun nímọ̀ràn láti má ṣe bẹ́ẹ̀. Nígbà tí mo fẹ́ lọ ṣe gangan, mi ò sọ fún ẹnikẹ́ni kí n tó ṣe. Ó fi kún pé ara òun ti ń balẹ̀ tí òun sì ti ń rí ìtọ́jú gbà ní ilé ìwòsàn tí wọ́n gbé òun lọ. EFCC mú òṣìṣẹ́ ìjọba Kwara tó fún ọmọ ìjọ 23 ní ayédèrú iṣẹ́. Kélé ti gbé arábìnrin kan tí àjọ tó ń gbógun ti ìwà jẹgúdújẹrá ní orílẹ̀-èdè Nàìjíríà EFCC sọ pé ó ń lu àwọn ènìyàn ní jìbìtì nípa fífún àwọn tó ń wáṣẹ́ ní ayédèrú ìwé ìgbanisíṣẹ́. Orúkọ arábìnrin náà gẹ́gẹ́ bí àjọ EFCC ti gbé síta nínú àtẹ̀jáde kan ní Ọ̀yáwọyè R. Ọlájùmọ̀kẹ́ Fáfẹ́mi. Wọ́n láwọn ti wọ́ ọ lọ sí ilé-ẹjọ́ gíga kan tó wà ní ìlú Ìlọrin lórí ẹ̀sùn onígun mẹ́rin tó dá lórí ìwà jìbìtì nípa ìgbanisíṣẹ́ àti àwọn ètò àwọn Aláàjì. Ó kéré tán, àwọn èèyàn 23 ló pín ìwé ìgbanisíṣẹ́ fún tí ó sì gba owó lọ́wọ́ wọn ní ìpínlẹ̀ Kwara. Gbogbo wọn sì jẹ́ ọmọ ilé ìjọsìn tí wọ́n láwọn ń wá iṣẹ́ ní abẹ́ rẹ̀. EFCC ṣàlàyé pé òṣìṣẹ́ iléeṣẹ́ ìjọba tó ń rí sí ọ̀rọ̀ ètò ìnáwó ní ẹni ọdún 53 náà. Gẹ́gẹ́ bí àlàyé tí wọ́n ṣe, àwọn ọmọ ìjọ Christ Apostolic Church tó wà ní Ọ̀fà ló fi ọ̀nà ẹ̀bùrú gba owó lọ́wọ́ wọn lórí pé òun yóò bá wọn wá iṣẹ́. Ó ní iṣẹ́ yìí yóò jẹ́ iṣẹ́ pẹ̀lú ìjọba ìpínlẹ̀ Kwara tàbí kó sì jẹ́ pẹ̀lú ìjọba àpapọ̀. Ìwádìí wá fi hàn pé Fáfẹ́mi fún àwọn èèyàn 23 yìí pátápátá ní ìwé ìgbanisíṣẹ́. Ó kọ sínú rẹ̀ pé ìjọba ìpínlẹ̀ Kwara àti ìjọba àpapọ̀ ti fún wọn ní iṣẹ́, kódà ó fi iye owó oṣù àti ipò tí wọ́n gbà wọ́n sí sínú lẹ́tà náà. EFCC kò ṣàlàyé déédé iye owó tí ó gbà àbí bóyá àwọn ti gba owó náà padà lọ́wọ́ arábìnrin náà. Ìpolongo ìbò 2023 gbéra sọ, wo àwọn nǹkan tí àwọn olùdíje kò gbọdọ̀ ṣe. Ọjọ́ 28 oṣù kẹsàn-án ọdún 2022 ní ètò ìpolongo ìbò fún àwọn ẹgbẹ́ òṣèlú bẹ̀rẹ̀ ní ìmúrasílẹ̀ fún ìbò gbogbogbò ọdún 2023. Ìpolongo ìbò náà yóò wáyé fún oṣù 5 gbáko títí sí oṣù kejì ọdún 2023 tí ìdìbò yóò sì wáyé. Ìgbà àkọ́kọ́ nìyí nínú ètò ìpolongo ṣáájú ọjọ́ ìdìbò wọ oṣù 5 nínú ìtàn ìdìbò Nàìjíríà. Ṣáájú àsìkò yìí, kì í ju bí oṣù 3 lọ. Bí olùdíje kọ̀ọ̀kan àti ẹgbẹ́ òṣèlú wọn yóò ṣe máa lọ káàkiri láti fa ojú àwọn olùdìbò mọ́ra, àjọ INEC ti fi àwọn ìlànà tí wọ́n gbọ́dọ̀ tẹ̀lé síta. Àwọn ìlànà àti òfin náà kò yọ àwọn alátìlẹyìn wọn náà sílẹ̀. Àwọn ìlànà náà ló wà ní ìbámu pẹ̀lú òfin ìdìbò 2022.
Bẹ̀rẹ̀ láti ọjọ́ 28 oṣù kẹsàn-án ọdún 2022, àwọn ẹgbẹ́ òṣèlú àtàwọn olólùfẹ́ wọn yóò láǹfààní láti bẹ̀rẹ̀ ìpolongo ìta gbangba fún ìdìbò tó ń bọ̀ lọ́dún 2023 lórílẹ̀-èdè Nàìjíríà. Láti lè rí dájú pé gbogbo nǹkan ló lọ ní mẹ̀lọmẹ̀lọ, àjọ elétò ìdìbò lórílẹ̀-èdè Nàìjíríà INEC ti ṣàlàyé gbogbo òfin mákàn tí àwọn olùdíje, ẹgbẹ́ òṣèlú wọn àti àwọn olólùfẹ́ wọn gbọ́dọ̀ tẹ̀lé. Ìgbà àkọ́kọ́ sì nìyí láti ìgbà tí Nàìjíríà ti ń ṣètò ìdìbò tí wọn yóò máa la 150 ọjọ́ tàbí oṣù 5 sílẹ̀ fún ìpolongo ìbò ní ìbámu pẹ̀lú abala 74 ìwé òfin ìdìbò tọdún 2022. Àwọn agbègbè kan wà tí òfin kò tilẹ̀ fi ààyè rẹ̀ sílẹ̀ fún àwọn ẹnikẹ́ni láti ṣe ìpolongo ìdìbò tàbí ìpàdé ìpolongo ìta gbangba. Ìpín kẹta abala 73 ìwé òfin ìdìbò Nàìjíríà ṣàlàyé pé tọkàn sí àwọn agbègbè náà gẹ́gẹ́ bí ilé ìjọsìn, àgọ́ ọlọ́pàá àtàwọn ọ́fíìsì ìjọba gbogbo. Gbogbo ẹgbẹ́ òṣèlú ló lẹ́tọ̀ọ́ láti ṣètò ìpolongo ìbò. Òfin náà fún àwọn ẹgbẹ́ òṣèlú àtàwọn olùdíje wọn ní àǹfààní láti ṣètò ìpolongo ní ìgbàkigbà tó bá wù wọ́n. Ó lòdì sí òfin ìdìbò Nàìjíríà fún ẹnikẹ́ni tàbí ẹgbẹ́kẹ́gbẹ́ láti kọlu ẹgbẹ́ òṣèlú kankan tàbí ètò àti ìlànà tí àwọn sinmi lé. Nítorí èyí, kò gbọdọ̀ sí ẹgbẹ́ òṣèlú tàbí olùdíje kankan tó gbọdọ̀ lo eégún fún ìpolongo ìdìbò. Bákan náà ló tako òfin láti kó àwọn agbèrò tàbí jàǹdùkú kó kó wọn jọ tàbí kó kó ohun ìjà olóró lé wọn lọ́wọ́ nítorí òṣèlú. A ò rí jù báyìí lọ lórí ìròyìn wa ti òní. Ẹ má gbàgbé láti kàn sí wa lórí àwọn ayélujára bíi ti Facebook, Instagram, Twitter àti YouTube. Kó tó tó dìgbà mìíràn, orúkọ ti tèmi ní Ọdúnayọ̀ Adélérè.